That interview because we thought it was that about that interview she came to talk about. So what she has come to talk about is not none of our business on this platform, please. So let's do our own. Baba Mohbad, Baba Mohbad, Baba Mohbad, alẹ́ ẹ̀ ní lọ, ẹ rò pé lè sá lọ ní irọ́ lẹ pa. Baba Mohbad ẹ̀ lè lọ, Baba Mohbad, Baba Mohbad fẹ́ gbowó. Nǹkan mi tiẹ̀ tún ti ṣẹlẹ̀, mo tún ti gbọ́ mi lè ní lọ́dọ̀ Baba Mohbad. Jòsí, àwọn èèyàn nígbà sí bàbá àgbà yahoo kan lẹ pé ẹni yóò gbádùn lágbà yahoo ni.
This when the wife was even mentioning it. That is why I've now recollect my sense that really, who is handle the placenta?
Who is handle the placenta?
You are wanting placenta, and Mohbad was alive when they took the placenta.
Yeah, yeah, yeah.
Why do you think, what does the tradition, wetin Yoruba tradition talk?
Concerning that, we family of the man supposed to be the one to take care of that.
Placenta.
But I was so surprised when that was taken away from me. So, but then I didn't value it as something bigger. But it was now later that I realized that there must be something behind this.
Baba didn't value it as everything. Daddy didn't value it.
So that is what
Hello, ma.
Hello.
Yes, ma.
the spirit in me now said, there is something behind the placenta.
Èmi ò fẹ́ máa bú
Okay, so you are still
Because,
bàbá yìí.
insisting that
Ẹ kí ló tẹ́tí ọ̀fẹ́?
yes, I want to know the person they give the placenta to. That is why I need the DNA.
Bàbá wọn fẹ́ bá yín sọ̀rọ̀, daddy wọ́n fẹ́ bá yín sọ̀rọ̀, ẹ hold on, daddy, ẹ hold on, wọ́n tún fẹ́ bá yín sọ̀rọ̀.
And the autopsy to the before we can do the burial.
Bàbá Mohbad, láti ẹ sílẹ̀ kó máa gbọ́ nǹkan tí mò ń bá ẹ sọ.
Wọ́n fẹ́ bá yín sọ̀rọ̀. Daddy Mohbad wọ́n náà fẹ́ bá yín sọ̀rọ̀.
Láti ẹ sílẹ̀. Mo ní o ní àwọn family ló jẹ́ kó take care placenta. Placenta ọmọ tí bàbá ẹ̀ wà láyé, tí bàbá ẹ̀ wà nínú hospital tó wà bẹ́ẹ̀ nígbà tí wọ́n bí. Placenta ọmọ tí kò ń ṣe pé ọmọ ẹ fọmọ kan lóyún níta kò gba oyún. Àbí placenta ọmọ tó jẹ́ pé ìyá tó bí ọmọ ẹ sanwó orí ẹ̀, ẹ fẹ́ níṣu lọ́kà. Ẹ̀yin family, ta lẹ̀yin family? Ta ni ẹ̀yin family? Tó jẹ́ pé family ọkọ ló gbọ́dọ̀ responsible fún placenta nígbà tí bàbá ọmọ wà láyé.
Wà láyé.
Kò fọ́ lójú, kò dé, kò ṣe dé lápá. Inú ìtàn Yorùbá wo ló ti rí bẹ́ẹ̀? Inú ìtàn Yorùbá wo ló ti rí wípé placenta tọmọ bá bímọ o, tí ọmọ mi bá bímọ, tèmi dẹ̀ wà láyé, so èmi ni mo gbọ́dọ̀ gbé placenta ọmọ yẹn, kò ṣe ọmọ mi.
Bàbá ọmọ ló máa gbọ́mọ.
Despite wípé mo ti lọ san dáórì ìyàwó tọmọ mi fẹ́, so placenta ọmọ wọn tán bá bí, ó ti wá di business tèmi. Definitely ó tún wá sọ pé tí wọn ò bá sọ bí tí placenta wà, ó tún ní sí Mohbad. Ah, mo ní bàbá yìí ní psychiatric problem.
Ah, ah.
Ẹ̀yin èèyàn ẹ̀kọ́ ń wò bẹ́ẹ̀ ni. Ó ní psychiatric gbogbo nǹkan tí bàbá yìí ń pull up ń sìn yìí o. Ó ti gbàdúrà pé kí Mohbad kú kóun lè ráyè fèsì Wunmi ni o. Torí kò bá Mohbad fa gbogbo eléyìí nígbà tí Mohbad wà láyé. Kò bá fà á o. Bàbá tó ń lanu, àbí bàbá yìí ó mọ̀ pé òun implicate ara wọn. Interview oríṣiríṣi ọ̀rọ̀ ló máa sọ bẹ́ẹ̀. O ti lanu ẹ̀, o ti bọ́ta, o ti sọ wípé ẹ ò doubt pé Mohbad kan ló nà ọmọ. Àmọ́ nígbà táwọn ará Nàìjíríà béèrè DNA ló ṣe ní kán lọ ṣe.
Nàìjíríà béèrè.
O ti lanu, o ti wá sọ wípé oṣù ọ̀pọ̀ Mohbad ló nà ọmọ, tó ló gbọ́mọ yẹn fún ẹ ní òpó ọ̀túnla tó máa kú. Ó dẹ̀ ya fọ́tò wa àtọmọ yẹn. Àmọ́ nísìnyí tó àbá tó ń rí placenta, ò ní jẹ́ kọ́sìn Mohbad. Ẹ filẹ̀ sá Mohbad kó gbẹ bíi tọ́kí tọ́kí aláta àbí awó aláta.
Ah, ah, ah.
Sá kó gbẹ kó wá máa gé díẹ̀díẹ̀ kó máa fi sílẹ̀ kí wà àtàwọn tíìmù ìkẹjọ máa jẹ́. Fi sílẹ̀ kán má sìn, kò ṣe nǹkan kan. Nígbà tí gbogbo èèyàn ń bàjà pé kán sin, Ọlọ́run má jà rógun plane crash. Ṣé wọ́n ń sin òkú plane crash ni? Ṣé wọ́n Ọlọ́run má ṣe tiwa bẹ́ẹ̀. Àwọn tán kú sínú omi tí wọ́n ò rí yọ. Ìyẹn kọ́ ló máa ní kí Mohbad lọ síná àfi kó lọ sí heaven. Ìjọ tó ti kú ni soul ẹ̀ ti dìde ló ti wà lọ́dọ̀ Ọlọ́run.
No, dé tó ń tiẹ̀ dé tó ń sọ pé ó ti lọ sọ́dọ̀ woman kan, ó fẹ́ lọ kó sínú ìyẹn.
Wọ́n fẹ́ lọ kó sínú ẹ̀ kí woman yẹn tún bí. And that is it. Àwọn abókù sọ̀rọ̀ nìyẹn. Wọ́n ń rí Mohbad lójoojúmọ́. So Mohbad ti lọ sọ́dọ̀ ẹlòmíì, kò sí lọ́dọ̀ kòròfo bọ́dì ló ń rí ń bẹ̀ yẹn. Tí wọ́n dẹ̀ ti ṣe gbogbo nǹkan tán máa yọ lára ẹ̀ tán ti yọ̀ dájú gbogbo nǹkan. So èyí tó kù kí bàbá Mohbad gbé lọ kó lọ yán, kó máa fi mu gàrí Èkìtì. Kò ju bẹ́ẹ̀ lọ, kó má bàa dùn wípé kó jẹ́ kán sí. Kọ́kàn wo ibi tí ọ̀rọ̀ kóòtù ń lọ. Tí kóòtù bá dẹ̀ ti ṣe tán, Ọmọ Wunmi yẹn tó bá mọ̀ wọn rẹ̀, Nàìjíríà ló ti máa gba green card tó máa fi wá síbi àgbàsálẹ̀. Bó jẹ́ Canada ni wọ́n máa fún níwèé express, torí tán Mohbad kò sẹ́ni tí ò gbọ́ ní gbogbo àgbáyé, kò sí government of the world.
Tí ò gbọ́ ní gbogbo àgbáyé.
So ọwọ́ kan lọ́ máa fún Wunmi àti honorary citizenship lọ́ máa fún wọn àtàwọn ẹ̀. Wọ́n á dẹ̀ kúrò ní Nàìjíríà fún kí bàbá dẹ̀ máa, wọ́n dẹ̀ lè ran Nàìjíríà. Àwọn tó ń bá tẹ̀lé káàkiri, tó fẹ́ bá wáyàwó London, wọ́n lè bá wáyàwó. Tèmi tiẹ̀ tó dé láti London láàárọ̀ ìmọ̀ náà, àwọn kan gan tán tiẹ̀ ń wọ́kọ̀, bóyá kí n connect wọn mọ́ ẹ, bóyá kọ́ ẹ bá wa connect wọn mọ́ bàbá Mohbad. Wọ́n á gbé bàbá Mohbad wọ London, wọ́n á dẹ̀ ṣèwé fún, á bẹ̀rẹ̀ sí lọ bàbá
No, Baba Mohbad is there. Baba Mohbad ń wáyàwó London already. Wọ́n ti ń wáyàwó London.
ẹ tún wáyàwó.
Wọ́n ti ń wáyàwó London tẹ́lẹ̀.
Èmi ò dẹ̀ mọ̀yàn l'Amẹ́ríkà, èmi ò bá ti sọ pé kí n bá wá sí Amẹ́ríkà.
Wọ́n sọ fún àǹtí Tọ́lání Ọláníyì yẹn, Àbádé níyì yẹn pé àwọn wáyàwó.
Ok, ẹni tó bá tún mọ̀ l'Amẹ́ríkà, kán tún bá wáyàwó ti Amẹ́ríkà, kán bá wá ti Canada, kán bá wá ti Ireland, kán bá wá ti Germany. Tó bá níyàwó lórígun mẹ́rin àgbáyé bíi tàwọn bàbá wa tó ń kọrin gbà kan náà, kọ́ lọ́n forí jì wọ́n. Kò sí ìlú tó ti bá ṣe ń fa Haúsá ló ń fẹ́ Ìgbò, tó náà bá bẹ̀rẹ̀ sí fẹ́ Canadian, tó fẹ́ gbogbo so but kán jẹ́ kó lọ yan body Mohbad kó fi ṣe awó aláta.
So ó normal. Ẹ ṣe gan mà.
Kó béèrè lọ́wọ́ bọ̀dá mi tó ń ta awó aláta yẹn kọ́kọ́ náà.
Ẹ àwọn aláta l'Amẹ́ríkà ó tọ́ mà nìkẹ́.
Awó aláta òótọ́ ni, ó lọ ṣe kán fi síbẹ̀.
All right ma, ẹ ṣe gan. Ẹ ṣe ma, God bless you ma.
Ok.
Ẹ jẹ́ ká máa gbọ́ bàbá Mohbad lọ. Bàbá Mohbad, Bàbá Mohbad, ó yá, go on.
So no matter how long it takes.
Yes, I will stand until we get the result from them. If we are not satisfied with the result, I'm sure the whole world, they are looking at us now.
We'll go private.
They will support me and take care of the body and to find the real results. So we are going to do the private test on him.
Private test.
That's it.
The Baba is going to do private test. Wípé bàbá àwọn ló kówó sí àwọn èèyàn lápò, wọ́n máa ṣe private test. Ọlọ́run, ọ̀rọ̀ kọ̀rọ̀, ẹni sùúrù. Bàbá làwọn fẹ́ ṣe private test. Baba did not stop at that. You know why I'm concerned about Baba's case is that Baba did not stop at this. Baba has accused.
And to find what the spirit in me now said, there is something behind the placenta.
Okay,
Ẹ ti sọ yẹn tẹ́lẹ̀.
Because yes, I want to know the person they give the placenta to.
so you are still insisting that it must and
That is why I need the DNA.
Bàbá, ẹ ti sọ yẹn. Ah, tí kíní ni mo tiẹ̀ fẹ́ kẹ́ gbọ́. Baba has accused, apart from this main interview Baba did, kí ló dé tí mi get kíní mú ń bọ̀, ẹ má bínú o. Kí ló dé sí ní kí ló ń ṣinú ni mò ń bọ̀. Baba ti accuse Fẹ́mi Fálànà and Wunmi of wípé tí nǹkan kan bá ṣe àwọn.
Just called me that daddy, it's no need again.
Ẹ ti sọ yẹn.
But I was so surprised when the wife was even mentioning it, that there must be something behind this.
Ìwà mi ì rí yẹn mọ́, mi mọ tí mo ju mo dẹ̀ rí yẹn tẹ́lẹ̀, mi ò mọ̀.
So that is what the spirit in me now said, there is something behind the placenta.
Okay, so you are still insisting.
Because they can still allow me to drop the body. I was confused. I don't know what to do. Police have disappointed me. The mortuary people said this is their procedure. She's there with his baby. Her sister, her junior mother sister was with us there.
He's telling us all the things that happened on that day.
Mama Tunde, she was with us. And Anya, Adura, a lot of them follow me to this that hospital.
Aya,
We carry like 2-3 cars go. The ambulance with 2 cars.
Okay, so when they were asking for police report and the rest.
She was inside motor, neglect everything. She didn't respond to anything.
neglect
I have to leave there around 3 o'clock in the midnight to my house for me to go and arrange, and everything was handed over to the PA, which is Darusha.
Darosha.
So,
So, sir, are you saying that when you got to Mohbad's house, his body has already been prepared?
yeah. Yes, they're being embalmed. They're wearing clothes. And I didn't know the person that dressed it up because it was with a shirt, short sleeve with a trouser, which I know that someone have dressed him in that form. They embalmed me. And they said it's Darusha that embalmed.
and do such a thing like that.
And you said there was salt on his chest.
Yes. It's already packed.
Display.
Yes, it's already packed. They embalm him with a local way, put salt, put a cotton wool in the nose, in the ear. That is how I met him.
And the salt was where?
Wọ́n ti arrest the Very Dark Man too.
The salt was at the chest. They put it at the chest. It's not a bowl, they just put it at the chest.
Wọ́n ti arrest that Very Dark Man.
I asked them what they said, that is how to embalm, because with my experience, I didn't know that kind of something. At least when somebody dead, they're supposed to take it to the mortuary.
Yeah, the Very Dark Man that was arrested was arrested by Tonto Dikeh and Iyabo Ojo's kini for cyber stalking and cyberbullying and all that. They've been having issue concerning this particular, especially when it comes to this Mohbad's case. It was Very Dark Man that has been calling them out, calling them gist lover. He has been calling them gist lover and all that. So part of problem to Very Dark Man. Very Dark Man was arrested this evening.
That's supposed to be the first thing. But they had to carry the body back home for them to do their evil things.
This evening.
Could you believe that I met a lawyer, not a doctor, inside that compound, just for them to arrange what they wanted to arrange?
But I think it's out too.
I was so sure when I hear say the 26 years was having a will. Me as a father, I'm 50, 60 years of age now. I did not have something like that. I never think of say writing my will. 26 years.
Yes, let's talk about that will issue. Like I always say, but most of these things we hear online might not be true because we cannot confirm the authenticity of this particular thing tí Baba sọ yìí. Baba is saying that Mohbad has a will already, and they have been discussing that on this guy's platform, Westo's platform, for weeks now, that his will, that they used his thumbprints to do his will, and that he willed everything to Mohbad, to Liam. So, like I said, I cannot confirm if it is true because that is, we hear a lot of things about this case. Wọ́n ní Mohbad ti kọ will sílẹ̀. Wọ́n ní nǹkan tó dẹ̀ fi kọ tó fi ṣe will ẹ̀, bàbá tún confirm ẹ̀ sí pé ìka ọwọ́ ẹ̀ ló tẹ̀ as a signature. Baba is now saying it now wípé níbo ni fóònù ọ̀tọ̀ níbi tó wà. Hello, ma'am.
Hello?
Yes, ma'am.
Hello?
Hello, ma. Go on.
Hello? Yeah. It's regarding the will. I don't believe they have the correct will at this time because Mohbad only died.
Ah, because
When did they receive that will?
I can't even believe.
Because a will is a confidential document that the only people that will have access to that will is the people that are named on that will. And that will will be read before the family. So has that happened? Have any lawyer come to call them together and said, okay, this Mohbad family, the Mohbad before he died, he has a will with me. And this is what the will contains. So I don't believe there is a will anywhere. And if he has a will, it's not been, they don't even have access to it. So what Baba is saying, there's no lawyer, no barrister that is going to bring somebody else's will to you.
To even social media.
You can have access to it.
Social media ló ti máa wá gbọ́ all of the
Yeah, it can have, you see, you can have access to it. They can only read it for you because it's a confidential document. Even the person that wrote it, except if you want to change it or you want to make adjustment on that will, that is when he called it back. But after his death, they can, and when he's buried or everything is settled, then they will call a meeting of the people concerned.
The news is fake.
If Mohbad has more children, let's assume he has other children or he has 4, 5 children, they will call all of them together and tell each of them what their father left for them. So the will Baba is talking about may or may not exist. If it exists, if it's in existence, then Baba has not seen it.
And then there's nothing wrong with a 26-year-old having a will. Because he doesn't have a will doesn't mean Mohbad is going to do the same thing. Mohbad in his song has said he has been fighting with friend enemies also.
Friend enemies.
So if he has a will, there is a reason why he has a will. And if he willed everything to his son, because I have two children, I have two adult children now. I have my thing where I say, okay, this one belongs to this, this one belongs to that. My daughter has asked me, "Mommy, you are taking care of some people in Nigeria. Have you written your will? In case if you are not here, so that we can extend the same help to those people." You understand? So will is not a big deal to all these our children of these days. It's not a big deal. They have more information than we have. And based on that, they will have make an informed decision that, okay, this thing is going like this. Let me, okay, I got that. Have you ever wondered why Mohbad married at 26? You understand? Wunmi is only 20, 20, 24, and he is 20, he is 26.
24. 6.
So there's only 2 years gap before them, between them. So if he marries, if he went to marry Wunmi, and Wunmi agreed to marry him, they had a reason why they did that. Wunmi is still young. She could have said, "No, no, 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 I don't want to tie myself to this upcoming artist." Because you see, it is the Baba that thinks Mohbad has a lot of things. Mohbad doesn't really have money. The money he's having now comes after he has died.
Granny. You're right.
So why would Wunmi want to kill her husband? Why would she even want to marry at 24 and then end up killing the man within that year? Eh? You see, if you look at that Baba very well and the way he's talking, Baba is even the enemy of Mohbad number one. I think he has been envious of his son from the beginning.
Mojísọ́lá Àmọ̀pé. Thank you so much.
Yes, he believed that maybe Mohbad was
God bless. Rich.
living his own life. You understand? Was living Baba's life.
Baba's life.
So I don't think he loved that boy. If you love people, you protect them to the very end. Mohbad himself has been a very private person.
Quiet. Very private.
If not for his death, we never knew he was married. We never knew he had a child. So even one of his music, say, well, even when I bought a car, I didn't make a post. He said it in one of his songs.
Songs.
But this Baba has brought this boy out naked to the world.
Ó tú láṣọ síta.
Because as he attacked his wife and his son, he's attacking his son, he's attacking Mohbad.
Mohbad himself.
He is attacking Mohbad. That Baba is not, you see, some people are drumming into his ears that he has, yes, God, yeah, that he has, that Mohbad has so much money. And Baba is a lazy youth. He doesn't want to work. If he's 52, 54, 55, or 56 that he said. So what is stopping him from any money of his own?
Baba is now a celebrity. He can't do a carpenter again.
Why is it? He's not a celebrity.
Yeah.
It's because he has never been on television before. So he's now on TV. He's going everywhere. I think they say he said somebody told him that he is going to make it. You are going to make it on the death of your son. On the death of your son, and then you are questioning your 26-year-old adult why he has,
Will.
or what do you call it, why he has a will, and why he put his son on the will.
But I think his concern is about the thumb print, that, Mohbad used to sign with his pen before, so that he believes that that was why the lawyer was there on that day of his
Why won't he? You see, the lawyer that was there, Ajoke, it could be that is Mohbad's personal lawyer.
death. Yeah.
You understand? All these celebrities, they have their lawyers.
And their friends, some of them are friends too.
You understand? It could be he heard about the death and he came there.
And he came, yes.
He said Wunmi was nonchalant in the car. This is a woman that just lost her husband. What was she going to do? You understand?
Yes, ma'am.
What was she going to do? That Baba Mohbad is the first person they should even question. He is supposed to be the first It's not on him. Let him prove that they killed his son.
Mm.
You see, that Baba, eh? I don't know. Why would, you see, Mohbad is not a lazy youth. He was working for his money.
Yeah.
And then you expect a 26-year-old to carry all your load, to carry your children's load, to carry your girlfriend's load.
Mm.
Why won't he get tired?
Mm.
Mohbad found a partner. Mohbad found a partner in Wunmi.
Mm.
And they were doing their things together. And Baba was not happy.
Mm.
Baba wants to be at the center of everything Mohbad is doing. He wants to be in the know.
Mm.
If not, if your son told you, I bought a land, so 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 place, the documents are with my mother-in-law. Did Mohbad ask him to go and ask the mother-in-law for the documents?
Mm.
In the first place, why is he even asking Mohbad, where is the document? Is Mohbad a baby?
Mm.
Mohbad has a child already. He's married with a child. He's living independently.
Mm.
He has his own home. And you are asking him, where is the document? Are you talking to a 10-year-old? And you see, Mohbad himself, the moment he said that to his dad, he realized he made a mistake.
Mm.
He realized, yes, he realized, oh my God, I've told this to my dad. You understand? And he has to tell you that, please do not ask the woman. And he still, because he's the one that gave the statement.
He still went ahead to ask.
And he still went and asked the woman.
They can imagine.
And Mohbad told him, yes, Mohbad told him, do not ask for this.
Confrontational. Mm.
And he went and called the woman, where is my son's document?
Naked posh.
And the woman, being that Mohbad didn't tell her to tell his dad that he said, the woman asked him, what land are you talking about? You understand? And if I was in the shoe, I'd do the same thing because Mohbad didn't send me a message.
Mm.
If it's going to, if Mohbad, it is a duty of Mohbad to call the woman and say, okay, please, those documents, don't send it to me, send it to my dad.
Mm.
But why? Why?
Mm.
He's a 26-year-old boy.
And he's still talking about it.
You see, that man has a plan to buy that boy from the beginning. You know, why are you trying to grab everything that he has?
I bet, don't worry, mommy. Let's talk about the burial. How do we do the burial now? What is going to happen now?
You see, the burial, you see, if everybody ignores him about this burial, if everybody ignores him, you see, the government very soon they will tell him they can't.
I've said it. Did you not hear what I said?
They can't.
I've advised him, and that's the truth.
Eh?
I've told him the truth. If he doesn't allow them to do, just let the Yabos down, all of them go and bury the son and give him the befitting burial, they will just do mass burial for him.
Yes.
He doesn't understand how it works.
Yes. Yes. But because I see Wunmi, at this point, she will be afraid to do anything.
Mm.
You understand? If not, she will go to court and request for her husband's body.
Body, that's the truth. Mm.
It's a legal right.
I'm sure the father knows will do something about that anyway. So let's wait.
Yeah. She will go there and she has a death certificate.
Mm.
She has everything about her husband. That's her husband, legal. She's customarily married to Mohbad, which is legally binding.
That's it. To him. Yeah. That you can you not hear some of them saying that, you know, can you not hear some of them saying that he's not legally married?
That is the only... Ma?
So it's not, you know, sometimes when they even talk, that girl was not a baby.
It's legally married. If their own parents, the people talking, their parents, they have the marriage certificate.
You, oh my dear sister, it is well.
Their parents.
Let's continue with the.
When did we start having white wedding in Nigeria? 1940 something. That's when we started having marriage in white wedding in Nigeria. When did we start having court marriage in Nigeria? In the 50s. In the 60s. So what of our grandparents, do they have any marriage certificate? Is the two families coming together and they pay dowry, and that is marriage. And in Nigeria, it's called customary marriage, and it's legally binding.
It is.
Most people you see are only traditionally married, which is legally. Some people are Muslim. I have a friend.
Kemi Aganga.
She's a Christian. Her husband is a Muslim.
Welcome, ma.
Just so they disagree on having either Islamic wedding or a church wedding. And they only did a traditional marriage. And that is binding. So whatever marriage they did, so long as dowry has exchanged hand, Wunmi is legally married to Mohbad, and she has a legal right to request to bury her husband.
Married. Thank you, ma. Okay, ma. We'll tell Wunmi to take action.
Thank you, ma. Yes, ma.
Wunmi, take action. Wunmi, take action. Wunmi, take action. They say you have legal rights to ask for your husband's body. And I'm sure the Falanas will be doing that. Because if they don't do that, believe me, that body will just be buried in mass kinini. Gbogbo eléyìí tí bàbá Mohbad ń ṣe, ṣé gọ́ọ̀mẹ̀ntì ráyè gbogbo gbẹ̀dì ẹ̀sìn tẹ́ ń ṣe yìí? Àánú yín ṣe mí. Ẹ kọ́ lọ sọmọ yín mọ́ àwọn olùtọ́kó títì tọkàn. Ọmọ àní ẹgẹ́ lọ́dà gbogbo wọn sínú kíní kẹ́ sí wọn pọ̀. Kò sí wáyé àǹsì gọ́ọ̀mẹ̀ntì akọ́mọ̀ àwọn pé ewo ní gbogbo ilé.
That is not right. 26 years of age, now taking off, have his own way. And Mohbad is the kind of person that he can never think or say he want to use hand to stop it.
Àǹtí mi àgàngà.
So instead of that, he will sign. Because he's dead, they have to call lawyer to do their own mathematics inside. It's God, it's God that want to expose them.
So are you saying, sir, so sir, I'm asking, what did you thumbprint or sign the will?
Tom Prince.
He interpreted the way instead of sign.
The Baba, this person should have asked, Baba, did you see it yourself? Do you understand? The interviewer should have asked Baba, did you see the will yourself or they told you? Do you get me? I don't know who is interviewing him.
And you don't believe that your
I did not believe that in my life. He cannot.
You cannot do what?
He cannot operate.
You cannot print.
She will be the one to say, supposed to sign. I, as a father, say, I cannot be say, I want to operate. I have my own signature. He has his own signature also. Simply because they cannot trace it, that is why they have to use his hand to operate many things there.
Okay, I
Even all my children now, they're against me because they are using money to chase them to against me.
Did you hear that?
Which I don't mind. I don't mind.
Baba Mohbad, your children are against you because you're bringing shame to the family, Daddy. Popsi, ó dà pé kò yé yín. Ó máa ní àwọn nǹkan tí òbí máa ń ṣe tó máa ń dojú ti ọmọ. Bí mo ṣe wà lórí line yìí, kí ọmọ mi pè mí jókòó pé, "Mom, I don't want to see you doing shows again. Even though my show is just amebo, I will stop." There are some things that when I even see some parents online, what they do, sometimes I wonder, ah, ṣé àwọn ń bẹ̀rù àwọn ọmọ wọn ni? Mo bẹ̀rù àwọn ọmọ tèmi bí lọ́mọ. Baba Mohbad, ẹ bẹ̀rù àwọn ọmọ tẹ́ bí lọ́mọ. Ohun tó lè mú àdúrà to go online and say, "Ah, I wish I can change my, I need to change my surname." Your bloggers came out and started cursing him, your own son, the eldest of your children, the eldest son, your eldest son now after Mohbad. Your first daughter, you know when Oriyomi Hamzat asked you, "Daddy," you said, because she's married, she's in her husband's, it's a lie. She was part of you. She was with you when she signed that African television man, Kini. She was your witness there. But I'm sure she will have told you, "Dad, let's forget about this thing. Let's work together as a family so that we can get justice." Ẹ̀yin ò mọ̀ pé nǹkan tó máa ma fi bú àwọn ọmọ yín lọ́la lọ́jọ́ ọ̀la ni eléyìí ni. It's a shame. Wọ́n rí pé ń lọ tọrọ owó káàkiri each platform, each platform, each platform. Ó ń ti àwọn ọmọ yín lójú. Wọ́n ní tó ń ti ní lójú ju olè lọ, òun ni eléyìí. Ohun tó ń ti àwọn ọmọ yín lójú nìyẹn. How can you say they have paid all your children? Ṣé pé elébi làwọn ọmọ yín lè ń sọ ni? You are even insulting your children. If you say all your children have been bought, that means pé ẹ fún wọn education, wọn ò kàwé, wọn ò níláárí. Dépò pé àwọn náà wọ́n lè níláárí láyé. Ó ṣe jẹ́ pé Wunmi ló wá buy wọn over. Why would it be Wunmi that will buying your children over if you have given them the right training? If they are well educated, if they have their own jobs. Ẹ ń búra yín ni Baba Mohbad. Àwọn ọmọ yín kọ̀ yín nítorí pé ẹ̀ ń dójú tì wọ́n lórí íńtánẹ́ẹ̀tì ni. Kò sáwọn tó bá máa sòótọ́ ọ̀rọ̀ fún yín tí wọ́n ní sọ fún yín pé Baba Mohbad ń tẹ̀ ń ṣe ti pọ̀ jù. When I heard that you were coming, you came out to do interview. When people told me, I said, "Ah, thank God, bóyá bàbá ti fẹ́ parí ìjà pẹ̀lú ọmọ ọmọ ni. Wọ́n ń wá justice nísìn." Gbogbo nǹkan tí gbogbo èèyàn sọ fún wọn, wọ́n ti gbọ́rọ̀ ni. Mi ò mọ̀ pé nǹkan tẹ wá sọ síta rè.
I must Get the result of the autopsy and DNA before we can do the burial. That's what I stand.
I must. Okay.
If I'm not satisfied with the autopsy, the whole world is looking at me now. I will make sure that I did the private ones just to clarify it.
You do a private one. Baba ní àwọn máa ṣe private one.
So you're standing by your words, except
Yes. There's nothing can change it.
There's nothing.
the DNA and autopsy.
Yes, under most.
DNA and
What is it you're demanding?
Then my demanding is the result of the autopsy and the DNA is necessary.
Do you know what?
Are you ready to pay for the test?
Do you know what? The interviewer was trying to like, what are your demands? She wanted him to say that he's looking for justice. That was the real word she was trying to get out of his mouth. Because of, look, I'm looking for justice. That's what I demand for. But Baba is saying, I want autopsy and DNA. I want autopsy and DNA. Okay, Daddy.
Yeah, the whole world is looking at me now. That is why I will carry everybody along concerning this result.
Carry us along.
If it is not satisfy me, the whole world will still have impact in doing the private ones.
Baba, they carry us, they go. Carry us, they go. We hear you, they go.
Okay, so if they want to assist you now, how can they do it?
If they want to assist me, my Access Bank is outside that I sent through Bukky Jesse.
Ah!
They should help me concerning that. So
You can say that Baba has given full detail of his personal blogger. Yes, we thank God that Ọlọ́run bá ti tún àárín yẹn ṣe, àárín yẹn fẹ́ dàrú. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run máa gbé oore ẹ̀ dìde, ó sọ̀kalẹ̀ wá, ó parí ìjà yẹn, èṣù tó fẹ́ wọ àárín wọn yẹn, Ọlọ́run bá mi dá, ó lè dànù ni, ó lè dànù, ó lè dànù ni. Wọ́n ti sọ personal blogger wọn nísìn pé àwọn ti gbé account síta. Account tí personal blogger àwọn gbé síta yẹn ní kẹ́ lọ dáwó sí o. Ẹ má gbàgbé pé personal blogger wọn ti jáde pé ó lè ní bàbá Mohbad, ẹ má dáwó fún wọn mọ́ o. Bàbá Mohbad, personal blogger tó ń dárúkọ yẹn, wọ́n ti jáde. She came out to say, don't donate for Baba Mohbad again, he's a thief o, he's agbayawu o. But now God has parí ìjà wọn, and the personal blogger too has come out to apologize to Baba. Baba is now confirming to the whole world that my personal blogger has brought out my account. Please donate into that account in the mighty name of Jesus. That confirms to us, Baba Mohbad, that everything that has been coming out from your personal blogger's mouth is directly from you. The curses on your grandchild, the accusation on your son's wife, the curses on your son's wife, everything. This is the confirmation that you are the one sending your personal blogger out. Wọ́n ní ọ̀rọ̀ tá a bá gbá lẹ́nu kinní kan, ẹnu kinní kan ló ti jáde. So you are confirming to us because ẹ dárúkọ wọn gbàgà ní lórí TVC. Ẹ dárúkọ Westo, ẹ dárúkọ àwọn tó kù o. Ẹ ní account tí ẹni báyìí báyìí gbé jáde. That is my personal blogger. N tẹ confirm nìyẹn. So ẹ confirm pé gbogbo nǹkan tí personal blogger yín wá ń sọ síta, all the àṣírí she has been bringing out is directly from you, sir. How Mama Mohbad was sleeping with a neighbor, how she was caught on bed with a neighbor, how you sent her out, how she has abandoned her children for years, how Wunmi has been transforming with her pussy from one place in Lekki to another. Because ẹnu personal blogger yín gbogbo ẹ̀ láti gbọ́ o. How Mama Mohbad, everything that has been happening, how Adura has been a thief, a common thief, that wọ́n fẹ́ fi táyà sí lọ́rùn in Ìkòròdú. How Adura tí ọ̀tá ò ṣe ní tí ẹ fi feel pé Àdúrà, ọ̀tá Àdúrà gan ló yẹ kó tiẹ̀ kú dànù. Ah, ẹ̀yin ò gbórúkọ tó pè ní Ìtùnú Nífẹ̀ẹ́mi Àkànní. Ah, ẹ̀yin ò gbórúkọ tó pè ní, wọ́n dárúkọ blogger wọn, ẹnu mi kọ́ lẹ ti máa gbọ́. So everything your blogger has been saying about your family is 100% from you, sir. And going forward, You are accusing Falana and your son's wife of buying you, of kí ló máa ń pè náà pé wọ́n fẹ́ pa yín. Eh? Baba, the same thing your personal blogger has been saying, wípé àbórí Falana fẹ́ yí ni, àbórí bàbá Falana orí wọn ò pé ni. Okay, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o bàbá o, ẹ mọ̀ pé mi ò tó bẹ́ẹ̀ o. I'm a very small child of yours. Okay, Baba, go on.
That is my pleading to the whole world.
Threatening, thank you.
Some people feel that you're not seriously fighting for justice for.
That is how they look at, but it's not like that. You know, I'm the one that know exactly where this thing is paining me from.
Ah,
And I'm still saying it, nobody can love more than me.
kò possible.
So nobody can love him than me because he's my second. I call him
Yeah, they asked Baba that. Ó dà pé àwọn èèyàn ní pé ikú ọmọ yẹn ò dùn yín bàbá. Ó dà pé ikú Mohbad ò dùn yín, ogún lẹ̀ ń jà sí. That's what the interviewer said. And Baba said, ah, no, you know, you can't cry more than the bereaved. Me, I've always been saying it here. We are crying more than the bereaved on the social media saying Baba doesn't love his son. He loves his son. It's just that he's asking for the property of his son. Because kò fẹ́ kí property yẹn lọ bẹ́yẹn. Do you understand? So Baba said he loves his son. It's just that he doesn't want that property to just go just like that. Stop crying more than the bereaved.
Meji. He's a friend to me. I don't know how I can just express my feelings, but I'm still standing that this boy is my blood, is a person that I can never let him down.
He's a friend. He was a friend to Baba. Baby, off the heater.
So what are your demands?
My demand is I need help from the whole world concerning the results, because
What are your demands? They're asking you, what are your demands? I demand for justice. That's what they need from you, Baba. They just want you to say it. Oh, I demand for justice to know who killed my son. N tó ń béèrè lọ́wọ́ yín nìyẹn bàbá. Ẹ̀yin ní I demand that gbogbo ẹ̀yin ayé come to my aid o. Ẹ wá bá mi sanwó DNA o. Wọ́n ti gbọ́mọ àlè wá fún wa o. Àwa kọ́ la ní Mohbad Liam o. Wọ́n lọ́ba kan ló ní Liam o. Wọ́n níjòyè kan ló ní Liam o. Wọ́n ní Sam Larry ló ní Liam o. Ohun tí bàbá ń sọ nìyẹn o. Bàbá wọn béèrè wọn ní kí lẹ demand. I demand for justice. Bàbá ò rántí yẹn.
results, because I'm sure we need to have a private result. This might be delaying, and delaying can result to denial, because it's over 3 months now. The result is not yet coming out, and DNA was most.
So I'm telling you about police investigation.
Till now, I haven't heard the results, but they say it's about to.
Okay.
So, until when the result is out. But me looking at what is happening, the police have failed me now. First way, the day that I reported this case to them, because I'm saying the truth. Since when this thing happened, they should go and look at the interview that I did. There's nothing like changing there. Thank God I was there. If I was not there, nobody will hear any secret from their mouth. If I'm not there, nobody will know that the lawyer is there. If I'm not there, I won't know that the representative of the Davido is there. I won't know the all those big, big, big people was there.
Was where? Was
Was at the way the Mohbad dead at his house.
okay. No, wait.
Yeah, yeah.
At his house. Who and who did you meet at his house?
Here, I met a Davido representative.
Sorry.
There was one musician they called Anya. That one was there. Asnatan was there. And the whole band of Mohbad, Malaysian, they were present there. Lifestyle, DJ Bams, Adura, his wife, lawyer, and many other people.
So, do you think you've been abandoned?
No. You know, it's not. You know, this is
Sir, sorry, let me just ask you this. Is it about his property or is it about his death? What is more important to you?
the life was so important to me.
Because, you know, the interviewer has tried so much to put him in line, to guide him right. That, look, Baba, Stop talking about, she didn't know how to stop him from saying DNA, DNA, property, DNA. So she now tried as much as possible to say, okay, what do you demand? It's like, I want you to say, I demand for justice. Baba didn't say that. Now, she's like, look, wọ́n kàn rò pé ogun lẹ̀ ń jà fún bàbá. Nǹkan tí gbogbo èèyàn ń sọ nìyẹn, wípé kò ń ṣe pé ẹ̀ ń wá justice, ogun lẹ̀ ń jà fún. Ó yá bàbá, ẹ gbọ́rọ̀ sókè.
Mohbad is just like a joy to me. If you don't give me money, I did not even think of that.
A joy.
Because whatever I'm seeing is my joy.
Ah, Baba, no, you thought about that.
Now,
Oh, even the first day when they buried him, you were sitting on your chair, brown chair by, and you were saying, 500,000 gba inú àkáǹtì mi kọjá rí. Mohbad fún mi 500,000 rí. Ẹ wo ibi tí mò ń gbé, ẹ wo kinní kan, ẹ wo kinní kan. Ìyá ẹ̀ ni, ìyá ẹ̀ ni. Bàbá, ọ̀rọ̀ owó pa yín pọ̀. Ẹ sọ, you remember that day you said it that day. You talked about money. So don't say pé it's not about money. That even if he doesn't give you anything, you're happy. Ah, Baba, you are never happy. You fought when they had their wedding. You complained about how he wasted money by renting Prado, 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 and renting ọlọ́pàá, ọlọ́pàá, ọlọ́pàá. So, you no, Baba.
what brings this thing out is that the people surrounding him, they kill him because of what he have.
Muturu Aden, thank you.
Are you saying police do a thorough job?
Your own choice. Muturu Aden, in as much as I respect people's opinion, even when they come on to my line, please, sir or ma, whoever is under that Muturu Aden, you are entitled to your own opinion about this person.
Yes, I see
If I have any opinion, I have my rights, as a speaker to say it, even as a commenter. Please, you can comment what you like, but please don't tell me I'm being unfair on this man. I am just giving my own opinion. Have you ever seen me cursing him? So why are you like this? Why don't you go to people that are cursing him and reprimand them? I have never cursed him. I have never said anything bad about him. I'll just say what I notice about him. Please, let's respect ourselves. Thank you.
police did not do a thorough job at all, at all, at all. People that's fighting for the right thing now, where they know they want to fight for justice for Mohbad, you have to silence them. Yes, they write their name, they petition them, they want to silence the people that are telling the truth. Since all this thing, I was unable to sleep in my house. From one mountain to another mountain. I'm just from one,
Baba said that they have been trying to silence those people that are fighting for justice for Mohbad. And these are his own people. That's his own team. Like I said, they have two teams online now. Team Mohbad, Team Baba Mohbad, Team Wunmi. Do you understand? So the Team Wunmi are the Team Mohbad are the people that complained that they sent petition to them that they should stop talking about Wunmi, maligning Wunmi and doing all sorts of things, bullying Wunmi. You understand? You remember that one? They said it was Falana's chambers that wrote those people. So that's what Baba is trying to say now, that they are trying to silence those that are really fighting for justice for Mohbad.
almost 15 days. I cannot sleep at home.
Okay, sir. People, they are also saying that is it true that you're dragging Wunmi because of property?
Jeez. Property. How am I? It's a son to me.
Adenike Fajobi, we are all entitled to our own opinion.
Whatever Mohbad have, supposed to be for his own son. That is it. So, who is saying? So what I just want to clear is he in the right position? All those things they now arrange, which they want to fool the whole world. The lawyer was sitting with them there. The lawyer be the first person they called. They did not call me as a father. They now said, my son now used top pint. Almost a graduate, he cannot sign anymore. When you have something with Naira Marley, he have to sign. I know the kind of person that he be. They now say he used something. See,
You are actually after property.
No, Baba said he went to mountain because the threat to his life. That's why he went to mountain. He has not been sleeping in the house because àwọn set àwọn kìíní fẹ́ pa bàbá. Wípé wọ́n fẹ́ pa àwọn òun làwọn ṣe sá kúrò nínú ilé. Ṣé you understand? Wípé àwọn Fálànà, wípé bàbá Fálànà dẹ̀ mọ̀ gbogbo nǹkan táwọn ń go through, wípé Wùnmí o, àwọn set àwọn Wùnmí o, àwọn Wùnmí, wípé wọ́n fẹ́ pa àwọn.
Baba said it's not about the property that wọ́n náà fẹ́ jà lé property, but because of the fact that wọ́n fi thumbprint, wípé thumbprint ni bàbá ní thumbprint, wọ́n pe lọ́ọ̀yà jókòó, lọ́ọ̀yà ti débẹ̀, wọ́n pe àwọn that didn't call him. So there was a lawyer there, and the lawyer put, they used Mohbad when he was dead. When they see that he has died, pátápátá ti kú, they now use his thumb print, his thumb to print to draw on his will. Wọ́n tẹ̀ mọ́ will ẹ̀, wọ́n wá gbé gbogbo will, wọ́n gbé fún baby Liam.
Tiwa Savage don petition Nigerian police against Davido.
Ìyẹn kọ́ ló ń bá yín sọ. Anyway, Baba now talked about who are we talking about? Baba now talked about Falana Chambers. Why we are so scared for Baba's life now is about the Falana that Baba lọ ta sí. Baba San Falana is working for the family. Like they said, Falana has been their lawyer when he was being bullied by these people. Ó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. And they refused to give him his royalty. Sorry, it was because of royalty, not because of bullying. Sorry, don't let me confuse you. It was because of royalty that they went, before Mohbad died, he went with his wife to Falana's chambers to fight for his royalty, not because of anything. So when Mohbad died, she felt the best person to see. You know, the fight for justice was about buy again. Yeah, the wrong number, lẹ́ ń pè. Do you understand? So the only place she felt she could go to was going back to Falana chambers. Hello, ma.
Hello.
Hello, ma.
Ẹ̀gbọ́n náà, ta ni bàbá fẹ́ kún fi sínú will?
Ah,
Ta ni bàbá fẹ́ kún fi sínú will?
bóyá àwọn àbúrò, bóyá bàbá fi pé gbogbo àwọn àbúrò ẹ̀ ní kó kọ sí will.
Lẹ́nu mo gbọ́ yín. Gbogbo àwọn àbúrò Mohbad tí àwọn obìnrin míì bí fún bàbá
Bàbá bẹ́ẹ̀ ni.
nìkan kún fi sínú will. So kò ń ṣe Liam lọ gbọ́dọ̀ fi sínú will.
No, Liam.
Irọ́ bàbá yẹn ti pọ̀ jù. Ení níbo ló ti rí tí Mohbad kọ will?
Ṣe báwọn tó ń ta tó ń sell ideas fún bàbá ni.
Mohbad kàn fi ọmọ ẹ̀ ṣe next of kin.
Irú àwọn Adéníkẹ́ Fájọbí yìí ni.
Bàbá kàn fọmọ ẹ̀ ṣe, Mohbad kàn fọmọ ẹ̀ ṣe next of kin ni, which is nothing bad in it. Tó bá tiẹ̀ wá kọ will, tó bá fi orúkọ Liam sí, ṣe bọ́mọ ẹ̀ tó bí ni.
Bẹ́ẹ̀ ni.
So wọ́n ọ̀tọ̀ ní nǹkan tó ń bí bàbá, ọ̀tọ̀ ní nǹkan tó ń sọ. Ọ̀rọ̀ property ṣáà ló ń sọ pẹ̀lú gbogbo interview yẹn, bó ṣe interview ẹ̀ látòkè délẹ̀, kò sọ̀rọ̀ wípé à kí àwọn ayé kan jáde o, kán ràn òun lọ́wọ́ o, I want justice for my son o, kò sọ.
Come make sure pé yes, á dáa fún yín.
Ọ̀rọ̀ bí wọ́n ṣe lọ gba result tán, gba death certificate tán, forúkọ Liam sínú will, gbogbo nǹkan tí bàbá kan sọ.
Adenike Fajobi, maybe you are the one that killed Mohbad. Go and sit down. It's not even my, go and look for who killed Mohbad. Èmi mo pa Mohbad. Èmi mo pa Mohbad ni. Ó dẹ̀ lọ bí lẹ́gẹ́. Ó dẹ̀ lọ bí lẹ́gẹ́, ta ló pa Mohbad? I confirm, I'm banning you, ìfẹ́. I don't want negative people, people who cannot use their brain. I don't want them on my platform. Use your number 6. Somebody is coming out to ask for money for private autopsy when the government has done their own. Somebody is coming to tell you, we pay, come, you people should get ready oh, because you have to donate, because you people are not using your senses. Use your number 6. Open your minds out. Ẹ má yẹ kó máa gbá yín ní Nàìjíríà mọ́. Èwo ni kó máa ní kẹ́ máa dá owó owó lè ní lọ́la lórí kíni nígbà tí wọ́n pẹ́ wọ́n ti provide ibi tó máa sin ọmọ wọn sí. Wọ́n ní kẹ́ kọ́kọ́ dáwó ibi tó máa sin ọmọ tó máa sin sí. Wọ́n ti provide ibi tó máa sin ọmọ sí. Wọ́n ti provide pósí. Wọ́n ti provide everything. And somebody is coming out to ask you for a donation on that. You donated. Now he's asking you for money to do private autopsy when the government has done their own. Anyways, I am coming to tell you this good news, sir. You have done this interview. Perfect. You are telling, because what you're saying is that the police has not done any job well. I've blocked the person. You know, you have said that the police are not doing their job well. And talk our police, Nigerian police are ineffective. That is what you're saying. Baba, by you saying pé our police got to let you down. You are talking about death certificate. Death certificate is issued after tó bá ti sin èèyàn àbí tó bá pé after tí wọ́n bá ti kúrò. It's not issued in the hospital. Death certificate is issued in the local government, sir. Ẹ lọ bèrè wò. Local government ni Wunmi ti lọ gbà later. So lálẹ́ ẹjọ́ yẹn tí ẹ̀yin sọ pé Wunmi was sitting down and you were asking, she didn't tell you that she has the certificate. She didn't have any certificate, sir. Because àwọn èèyàn ń tán, wọ́n wá ń parọ́ fún yín ni, wọn ò ṣàlàyé bóyá jẹ́ fún yín. Death certificate, wọn kì í fún èèyàn ní hospital. Wọ́n máa ń lọ fún èèyàn nígbà tí èèyàn bá tó bá ti ṣe tó, wọ́n máa lọ gbà á ní local government yín ni. Mohbad ò kú sí hospital, ilé ló kú sí. Brought in dead ni, wọn ò fún wọn ní anything láti hospital. So don't let them deceive you, sir. Justice for Mohbad that we were looking for is different from what most of them are looking for now. Justice for Mohbad to nail it on his wife. Òun ni gbogbo yín ṣe. Which, like I said, I'm not part of until Wunmi is proven guilty in the court of law. I will not be part of ẹni tó máa gbèpè elépè sórí. Torí èmi èpè kì í ṣe tèmi tẹmọ́tọmọ́ mi. Mi ò ní bá wọn parọ́ mọ́ ẹni tí ò ṣe nǹkan until she's proven guilty. Without that, gbogbo yín ẹ̀ bá kí gbogbo yín sọ pé ẹ tí ẹ wo bu Àjọkẹ́ mọ́, wọ́n sọ fún mi pé mo fi ń jẹun ni. Mi fi jẹun, mo fi ń najú ni. So àwọn tó ń fi ṣe morning till night lẹ́lẹ̀ máa ṣe yẹn fún. I got no time, man. I'm just enjoying myself, yeah. I'm just doing amebo. And I'm just trying as much as possible to enlighten ourselves online. Don't be deceived. Wọ́n ti ṣètò ibi tó máa gbé ọmọ yín sí. Ibi tí ẹ pé ọjọ́ ọ̀la yín gan, inú yín á máa dùn. Táwọn èèyàn bá ní àwọn ọmọ kéékèèké tó fẹ́, àwọn àbúrò ẹ̀ gan, wọ́n fẹ́ lọ síbẹ̀, wọ́n lọ wo ibi tó sin ẹ̀gbọ́n àwọn sí. Ẹ wá ní kó gbé padà sí gbẹ̀rígbẹ̀. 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 Ọ̀rẹ́ mi gan tó ń gbé gbogbo àwọn area Ìkòròdú yẹn, mọ tí máa ń sọ ni, màá ní ẹ̀yìn ò tiẹ̀ ní àwọn sweet kinní kan tiẹ̀ sọ pé kinní kan close, Allen Jones close, kinní kan close, kinní kan close. Àbíkọ́ máa sọ gbẹ̀rígbẹ̀, ìtàlẹ́wà, ìta màsà, ìta ṣakaṣaka, ìta ṣòkòṣòkò. Ah ah, bàbá bóyá ìtẹ̀wà ní kóòdù o, Ọlọ́run ló ń ṣòwò fẹ́ dà o. Èmi náà ní, àwa náà ní nǹkan bẹ́ẹ̀ o, mo ń ṣe yẹ̀yẹ́ ni o. You understand? Ẹ jẹ́ kó fọmọ yín ní befitting burial. No, the death certificate belongs to Wunmi. Kí lẹ fẹ́ fi ṣe? Ẹ nǹkan tẹ́ ń sọ ni pé ẹ̀yin fẹ́ fi gbé ọmọ síbí kínní nígbà yẹn ni. Ah ah, Yínká Adékọ̀yà, that's not your language. Yá kí ni language ẹ̀yin ti gbẹ̀rígbẹ̀? Ṣó ti yé yín? Ah ah, ẹ take it easy o. Mo dẹ̀ ti sọ fún yín, tẹ́ ẹ bá kàn ń jẹ́ kó máa deceive yín, ṣé gbogbo wọn máa jó lọ? Mò ń wẹ̀ yẹn ni gbogbo wọn o. Máa jó lọ ni pé mò ń wẹ̀ yẹn. Àwọn tó tì yín síta kẹ́ lọ ṣe interview yìí. Àǹtí Àjọkẹ́, àǹtí mi Alájà Bèkè, ẹ sọ pé, "Who is that your friend?" Ah, ọ̀rẹ́ mi, ẹ mọ̀ náà, ọmọ yín náà ni ọ̀rẹ́ mi tó ń gbé rí ìtàlẹ́wà, ìta kàsì, ìta ṣógbódó, ìta kọ̀ọ̀fẹ́. Mo sọ fún ọ̀rẹ́ mi pé ọ̀rẹ́ mi, àkìlódé abáyọ tí fóònù ẹ máa tí ò kì í lọ, ó dẹ̀ kó wá sí Lẹ́kì. Mo fọ̀rẹ́ mi pa lálẹ́ yìí nìyẹn, kó jẹ́ sí parí. Ẹ ti understand? So Baba Mohbad, máa jó lọ, mò ń wẹ̀ yẹn ni gbogbo wọn fi yín ṣe. You understand? Máa jó lọ, mò ń wẹ̀ yẹn ni gbogbo wọn. Wọ́n sọ̀rọ̀ sí yín lẹ́nu ni. Gbogbo nǹkan tẹ́ sọ lẹ́nu pátá, wọ́n sọ sí yín lẹ́nu ni. Kẹ́ sọ pé wọ́n fẹ́ pa yín, wọ́n ń lépa ẹ̀mí yín. And at the end of the day, owó, ẹ mọ̀ pé nínú interview yìí náà, ẹ tún sọ̀rọ̀ owó, ẹ̀yin owó tó pa ẹ̀yin àti èèyàn kan pọ̀. Wọ́n ní èèyàn kan, Moses kan, àwọn tó wà lára àwọn team yín kan náà ni, because you have different teams. Baba has different teams tí wọ́n ń gbowó lọ́wọ́ wọn, but the main one gangan ni blogger wọn tó kọ́kọ́ bú wọn yẹn pé olè ní baba Mohbad, olè, olè. Ó bú wọn gan. Ah, blogger yẹn bú yín gan sà. Kí ló dé? Kí lẹ ṣe fún blogger yín tó fi bínú tó yẹn tẹ́lẹ̀? Ẹ bá lọ bẹ̀.
I want to ask you again, sir.
Ẹ wò another interview.
With all things being equal, God now get final verdict.
Ẹ tún wo.
But if you get chance today to see Mohbad, what you go tell him?
Ẹ wo bàbá again. Ẹ wo bàbá again.
Say, yeah, whether for dream o, or you see him, or God give you chance, say, okay, o, Talk to your pikin for the last time by God's grace, wetin you go tell am, sir?
Another interview. Another interview lẹ́ni náà ni o.
Ohun tí màá sọ fún náà ni wípé ọmọ tó bá táyé ẹ wá mọrú ìyàwó tó máa fẹ́.
Yeah, so you think the wife did more damage than good for in his life?
Yeah, not his wife alone, his wife and his family.
So why?
The intention they have is jẹun tó fẹ́ jẹ ṣẹṣẹlẹ̀. They can even give another person pregnant. Jẹun tó fẹ́ jẹ, gbà tó fẹ́ gbà. That is their motive.
But you know, tó wá tí tẹ lọ tọrọ ẹ̀, the day you went to ask for her hand in marriage, were you there, sir?
Yeah, I was there.
And you did not object, or they never showed that level of character.
That's a good question. Let me just answer that. Even they called me that they wanted to do introduction. You know, introduction in Yoruba land, just for me
Mummy mọ̀ ẹ́, àwọn ẹbí mi rè o, bàbá mi.
Suddenly, on my way going, they said that this thing has changed to engagement. And I asked my son, àwọn ọmọ mi ní sọ pé, and that boy was so quiet. Anything you just say, and sọ pé, I'm not one that will spend the money.
You know one wahala.
You know, matter. So that is how we turn the introduction to engagement.
Just like that.
Just so before I know it, ó ti wọ lẹ́sẹ̀kẹsẹ̀.
And before you know it, ó ti wọlé lẹ́sẹ̀kẹsẹ̀.
Yes.
Wow. So,
Ṣé ẹ̀ ń gbọ́? Ẹ̀ ń gbọ́? Ẹ̀ gbọ́?
I want to ask you again, sir.
Yeah.
You can imagine.
With all things being equal,
Baba did another interview today. Today, today, again, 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 today, today. Imagine. Wọ́n ní kí ni regret tó bá rí Mohbad? If you see Mohbad today, what will you say? Ah, ò ní ṣìyàwó fún ọlọ́mọdé ibi tó lọ wọ̀ yẹn, Ọlọ́run ò ní jẹ́ kó rí wẹ́ẹ̀ mọ́. And the interviewer asked, but you went there to tọrọ ìyàwó. And he said, ah, wọ́n sọ di nǹkan mímọ́ àwọn lọ́wọ́ ni. Kábíyèsí Ọlọ́run o. Baba Mohbad, it is so shameful that some people still are saying, you too, you are supporting Mohbad Wunmi. Something is wrong with you people. Ó yẹ kẹ́ lọ yẹ orí yín wò. Wàláì. Ṣé bẹ́ẹ̀ ṣe rẹ́wàá ń bíbá ya jẹun tó wà lára àwọn team kìíní kan, team kìíní kan ni? Do we look like that? Or because we are telling you the truth? Somebody is coming out, you know, somebody is coming out to say all these things out, and you still feel it's right for him. Kéèyàn jáde kó máa sọ pé ẹ regret tọmọ bá tún máa wálé ayé kó má ṣìyàwó yàn. Tẹ́ bá tiẹ̀ ní problem nínú ilé ẹ, kí ló dé sí gbogbo àwọn ọmọ bàbá Mohbad? If you guys that you are saying you're online, you are the online in-laws, you are the online children, you are the only one standing by Baba Mohbad. If biological children are not standing by him, then you know there's something wrong. If all his family are turning their backs against him, and you, because of what nǹkan tẹ́yìn máa jẹ, ah, mo bẹ̀rù yín o. Hey, hello ma.
Ṣe mọ̀ pé sometimes nígbà tí wọ́n béèrè lọ́wọ́ bàbá yìí bóyá December wípé Blessing first born ẹ̀ pé kí ló dé tí wọn ò rí yẹn, ó sọ pé à ó ní ó wà nílé ọkọ, ó ló wá ńgbà tí Mohbad kú, ó ní but nítorí pé ó wà nílé ọkọ, bóyá ọkọ ẹ̀ ni ò jẹ́ kó máa jáde dáadáa.
Ẹ mo rántí ẹ ó ló wà nílé ọkọ.
Wọ́n béèrè relationship òun àti ó ní à ọmọ òun tó dáa ni, pé ó perfect, ó ṣe kínní.
Perfect.
Àmọ́ nísìnyí ó tún ti ń sọ wípé yẹn tún ti gbà bọ̀dì, pé yẹn tún ti jẹ́ kí Wunmi tún báyìí òun over, pé Wunmi tún ti báyìí yẹn over.
Imagine.
Ṣé tí rí bọ́lọ̀ ń ṣe ṣe ní bàbá tó ń ta àwọn ọmọ ẹ̀ fún ọ̀tá mú nìyẹn. Òun mo ṣe sọ pé bàbá yìí gan, ó yẹ kán ṣe DNA gbogbo àwọn ọmọ mẹ́ta tóbìnrin yẹn bí fún. Toróbìnrin yẹn gan ò fọ́ mọ́. Èmi ò support ìyá Mohbad, òun gan ò fọ́ mọ́, torí kò ní jẹ́ bàbá yìí ló bí Mohbad ṣe àṣe kó máa ṣe bó ṣe ń ṣe. Ó ti rí Mohbad bí ẹni tó fẹ́ gba ògo òun, tó wá wá míìsì wípé tó bá máa jásíkú kó jásíkú fún ẹ, ṣáà bá mi gbógo mi, torí èmi ni mo kọ́ ẹ lórin. Torí gbogbo bó bá ti ń sọ̀rọ̀ máa ní òun lòun kọ lórin ni, òun lòun kọ bó ṣe ń kọrin. Mi ò rò pé bàbá Adébóyè bọ́ síta ń jọkùnrin kó ní gbogbo àwọn ọmọ òun tó jẹ́ pásítọ̀ òun lòun sọ wọ́n di pásítọ̀, àbí bàbá Winner Chapel ló bọ́ síta kó láwọn ọmọ òun tó jẹ́ pásítọ̀ òun lòun sọ wọ́n di pásítọ̀. Àmọ́ òun ẹ̀mẹ́wàá ló ń sọ pé òun lòun kọ lórin. Òun náà ló ṣe sọ níjọ́ tọmọ ẹ̀ kọ́kọ́ kú tán pé òun tó ní kú owó ló kú. Báwo ló ṣe mọ̀? Kí ló ń jẹ́ kú owó? Kí ni mínì ikú owó ló kú? Òun náà ló tún ṣe sọ́njọ́ tán máa sin ọmọ ìjọ́ kejì tọmọ ẹ̀ kú, kú, tó ní Naira Marley àti Sam Larry wọ́n ń fi àjùlọ wọn ni, kò ń ṣàwọn ló pa á. Òun náà ló tún bọ́ síta. So wọ́n èmi ṣàmọ̀ pé bàbá yìí ní psychiatric problem ṣá.
Bóyá wọ́n grieve ẹ, wọ́n yìí ní pain grieve yẹn ni.
Ó lè jẹ́ ikú Mohbad ló fà á, ó lè jẹ́ ikú Mohbad ló fà fún un.
Ló
Bọ̀ tó jẹ́ bó bá jẹ́ amitriptyline, tó bá dẹ̀ jẹ́ tramadol, àwọn náà kúkú ti lo tramadol rí. Wọ́n lè má fọtí mu tí wọ́n kàn ti fomi mú, bóyá kán tó gbé wọn sórí dosage tramadol àti amitriptyline, bóyá tán bá mú wọn á lè sùn tó rójú wọn wú.
Ẹ ṣe.
Ó dàbí ẹni pé wọn bóyá gbogbo orí òkè tán ń lọ ní gbogbo ìgbà tí Mohbad ti kú, kò jẹ́ kán ró oorun sùn.
Wọn ò róorun sùn. Orí òkè ni.
Bàbá tán náà ní kó lọ sórí òkè, pé lóun ò lọ sórí òkè, ó ń sá padà lẹ́ẹ̀mẹ́wàá.
Ah.
Bàbá tarí níbi tó ti ń jójó ẹ̀sìn nínú ṣọ́ọ̀ṣì, tó tún ń rèdì, tó tún ń ṣejú nínú ṣọ́ọ̀ṣì, tó ń rèdì.
Ah.
Òun ló lóun ti wà lórí òkè láti 14 days ago.
Ah. Ọlọ́run nìkan ló mẹjọ́ ọ̀dọ̀.
Tàdé sì rí pé first Sunday of the year, ó sì lọ sí ṣọ́ọ̀ṣì tó lọ ta, tó lọ tàdí, tó lọ sọ̀dí ìlẹ̀kẹ̀ fún wọn ní ṣọ́ọ̀ṣì. It is just very, very unfortunate fún Mohbad o.
It's well. Very, very.
Very, very unfortunate fún.
Thank you. Ẹ ṣé gan ma. Yes, everybody, thank you so much. You know, I've really passed my time. Iṣẹ́ tí wà láàárọ̀ lálágbára Ọlọ́run ọba. A pàdé later in the evening. We'll conclude on this. And yes, sáré délé. Hello, Bọ́lá wa.
Hello, àǹtí Ajoke, ẹ kú ètò.
Yes, sir. Táíwò Ọláyẹmí.
Ẹni wípé Mohbad àti bàbá Mohbad àti blogger wọn pé wọ́n ti parí ìjà.
Àwọn ti parí ẹ̀ o. Ah, Ọlọ́run ṣeun o.
Wọ́n parí ìjà, wọ́n sún síwájú ni.
Ah,
Wọ́n sún ọjọ́ ìjà síwájú. Ṣe mọ̀ wípé for now ìbáṣepọ̀ wọn necessary, wọ́n ní ìdí ẹ̀. Marriage of convenience ni wọ́n wà báyìí. Ṣe rí tó bá máa ya káyámà ojú bàbá Mohbad, ibi ìyá yìí náà la máa wà.
Ìyá yìí là wà.
Ìyá yìí náà Lagos, ìyá yìí náà London, ìyá yìí la máa wà.
Ìyá yìí na Facebook.
Ó máa ju èyí tó kọ́kọ́ ṣe lọ. Ẹ kọ date mi sílẹ̀, kẹ́ forúkọ mi sí. But they have to, ìtìpátìkùkù ní ìmọ̀lẹ́ fi ń fẹ́ràn Ṣàngó lọ̀rọ̀ wọn for now, so that gbogbo omi ìkà tí wọ́n jọ gbé kaná kó lè jọ yídà lé wọn lórí. Òun ni nǹkan tí wọ́n ń sọ. Kí bàbá Mohbad máa sọ wípé tí autopsy tí àwọn ìjọba ṣe tó bá jáde, tí ò bá tẹ́ wọn lọ́rùn, òun máa tún míì ṣe. Àbí kì í ṣe nǹkan tí mo gbọ́ tó sọ nìyẹn?
Nǹkan tó sọ nìyẹn. Èèmọ̀ pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́.
Wípé tí wọn bá so result wo ni bàbá Mohbad project lọ́kàn ẹ̀ tóun fẹ́ gbọ́ ná?
Kò tiẹ̀ yé mi.
So nínú autopsy, wọn máa sọ fún wọn láti sọ fún pé Wunmi ló pa á.
Ah, bóyá nǹkan tó fẹ́ gbọ́ nìyẹn.
Ṣé nǹkan tó fẹ́ gbọ́ nìyẹn? Ẹ jọ̀ọ́, nígbà tí ó ti tó lọ sin ọmọ ẹ̀ ní ìjọ́ kejì, iṣẹ́ ó ronú autopsy nígbà yẹn?
A sọ bẹ́ẹ̀ náà mà.
Ṣé ó ronú autopsy nígbà yẹn? Ó tó wá ń sọ wípé èèyàn kan sọ lórí platform lórí, ó dàbẹ̀ ní pé bóyá wòlíì ni máa ná àbí kíní kan, I don't know. I thought ìgbà tó kọ́kọ́ sọ̀rọ̀ ẹ̀, mo rò pé kí lẹni yìí ń sọ. Ẹni yẹn ń sọ wípé kí ìjọba, ó ní kí wọ́n arrest bàbá Mohbad. Ó tó bá arrest bàbá Mohbad, wọ́n á mọ ikú tó pa Mohbad. Nigeria Police, Nigeria Police, I am calling you. Ẹ jọ̀ọ́, ẹ bá wa arrest bàbá Mohbad.
Èmi ò sí ń bẹ̀ o.
Ẹ bá arrest bàbá Mohbad, a fẹ́ mọ ikú tó pa Mohbad. Because I don't just get it. Just look at that interview. Ẹ wo gbogbo nǹkan tí bàbá yẹn sọ. Èwo ló pertain mọ́ justice nínú nǹkan tí bàbá yẹn sọ?
John Gis nìkan ló ní.
Èwo ló pertain mọ́ justice? Gbogbo àwọn aráàta ni wọ́n ń sọ nǹkan tí bàbá máa sọ fún ilé ẹ. Ẹ jọ, ó yẹ kó béèrè lọ́wọ́ bàbá pé ṣé will tí bàbá ń sọ yẹn, ṣé ó fojú rí?
Ẹ hold on, ẹ hold on, ẹ hold on.
Nítorí kó sọ, òun náà sọ pé wọ́n ní.
Ẹ wọ́n ní will, wọ́n ní ni.
And these people, láti bíi 4 months ago, tó bá di lọ́la bọ́tún máa ń sọ máa pé 4 months, from one
Theory to another.
theory to another, from one irọ́ to another. Nísìnyí ni wọ́n ẹ̀ṣẹ̀ mọ̀ pé will wà. The first month, the second month, wọn ò sọ̀rọ̀ will.
Wọ́n ò sọ̀rọ̀ will, wọ́n ṣe mọ̀ sí ni.
Ìsìn wọ́n ẹ̀ṣẹ̀ mọ̀ pé will wà, so that you people will know that pé tó bá ti mú kan, tó bá rí pé kò wọlé, wọ́n á fi sílẹ̀.
Wọ́n á tún mú mi.
And the reason they are prolonging all this is pé gbogbo wọn rí jẹ níbẹ̀, wọ́n ń jẹ ìjẹkújẹ, wọ́n ń fi òkú ọmọ ọlọ́mọ, wọ́n fi ń pa oúnjẹ.
Ẹ hold on, ma.
Wọ́n wá ti rí i pé bàbá yẹn náà a greedy person ni. Nǹkan tó ń ṣe bàbá Mohbad nìyẹn.
Okay.
As we speak, ẹ mọ̀ pé wọ́n ń sọ níjọ pé ẹ mọ̀ tí Wunmi bá offer bàbá ní 50 million, ẹ 360 degree ni bàbá máa ṣe.
Ah, kíákíá.
360 degree ni bàbá máa ṣe, tí bàbá máa yaka, tó máa yaka yá máa ojú àti official blogger àti kinní. Bọ̀tọ̀rọ̀ wọn àti blogger yẹn, ẹ fi sí kọ́nà ẹ ní mo sọ bẹ́ẹ̀, ojú gbogbo wa ló máa ṣe.
It is well.
Ojú gbogbo wa ló máa ṣe.
It's well.
Bàbá lódìdí gbé ilé ẹ̀ sí. Mo ti sọ fún yín pé tipẹ́tipẹ́ ni wọ́n ti sọ yín pé nǹkan tí bàbá fẹ́ látọ̀dọ̀ àwọn Ìyábọ̀ gbà tó sọ pé wọ́n ti rí owó yẹn, kí wọ́n kó owó yẹn fún kó fi kọ́ church, kó sin ọmọ yẹn sí gbẹ̀rígbẹ̀.
Kọ́kọ́ fún wọn.
Níbo ló ti ń ṣe irú ẹ̀? Ta ló ń ṣe irú ẹ̀? Kò yé mi. Náà mo ti sọ tẹ́lẹ̀, mo tún máa tún sọ. Tí gọ́ọ̀mẹ̀ntì bá ti fún wọn ní go ahead, kò ń ṣe gbogbo nǹkan lè ẹ Wunmi náà kì í ṣe ọmọ kékeré mọ́. Ẹni tó bá ti fi lè làdí tó ti bímọ, ó ti kúrò lọ́mọdé. There are at times there will be, you have to make some certain decisions.
I'm sure she's doing that already.
And I would think, yeah, so what tí gọ́ọ̀mẹ̀ntì bá ti lè fún yín, you can bury your husband.
Oh, ẹ̀yin ẹ fi gbogbo ẹ̀ lẹ̀ ẹ rí.
You can bury your husband. Tí bàbá bá fẹ́ ta fẹ́lẹ́fẹ́lẹ́, wọ́n lọ sí mọ́ guardroom, tẹ́ bá ti parí burial àtọ̀ ẹ̀ tú sílẹ̀. You can bury your husband. Lọ tí ìjọba bá ti fún yín ní go ahead.
We go carry placard. Baba Mohbad carry placard.
Just súnmọ́ gbogbo àwọn tó ti ṣe burial, àwọn burial committee tẹ́lẹ̀, kí wọ́n lọ bẹ́ẹ̀ kó sí ọkọ ẹ̀, kó lọ fún ní befitting burial.
We no go gree o.
That's it.
Ẹ̀yin ẹ má worry.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ gbogbo a máa wò ó lọ.
Èyí tó bá fẹ́ lọ mọ́, èyí tó bá bí rẹ̀ nu wọn, kó lọ sí Ebony Vault, kó lóun tún fẹ́ lọ wú òkú yẹn jáde.
Ẹ̀yin ẹ máa wò wọ́n. Ẹ gbọ́ àwọn Ìyábọ̀ gan. Àwọn nǹkan tí mo pé Ìyábọ̀ ń bọ̀ aṣọ lẹ́ẹ̀kan nìyẹn, mo ṣe sáré gbé síta pé àká sáré gbọ́.
Ẹ parí mi.
You know. All right. Hello, ma. Hello, ma.
Ṣé ẹ gbọ́ mi?
Yes, ma. Go ahead, ma.
Ẹ̀ka alẹ́ ń bẹ̀ ọ́, ẹ kú ọdún.
Yes, ma. Kalim. Yes, ma.
Báwo ni bàbá Mohbad ṣe ń parọ́ báyìí? Ṣé bí ìyá Mohbad sọ pé wọ́n mú list wá fún òun, póun bàbá náà mú fún, bàbá ló mú fún òun tóun lọ ra gbogbo ẹrù. Báwo ló ṣe jí wá ń sọ pé ńgbà tóun ń lọ lọ́nà náà ṣèǹjì ẹ̀? Ẹ fún ṣé wèrè ní gbogbo àwọn tó ń tẹ̀lé mànù yìí ni?
Ah. Question.
Ìyá Mohbad ní àwọn gba list, wọ́n fún àwọn ní list pé mọ̀ mi mọ̀ ẹ́, bàbá ní mọ̀ mi mọ̀ ẹ́ náà fẹ́ ṣe káwọn kan lọ mọ́ra wọn. Bíbo náà ti ń ṣe tán máa fún yín list tó dẹ̀ mú léyàwó ẹ lọ́wọ́ ìyá Mohbad tó lóun lòun lọ ra gbogbo ẹrù yẹn. Ṣé rí gbogbo àwọn tó wà lẹ́yìn bàbá Mohbad, gbogbo wọn lọ́lọ́mọ. Gbogbo nǹkan tó ń wish Wunmi, ó máa dé bá gbogbo wọn tọmọtọmọ.
Ìyẹn ti mọ́. Ìyẹn ti mọ́.
It's not èpè, kì í ṣèpè, nǹkan tó ń wish ẹ̀ la wish wọn back. Gbogbo ohun tó ń fojú ọmọ yẹn rí, àwọn ọmọ tiwọn náà, wọn ayé àfojú wọn gbolẹ̀. Ẹ jẹ́ kọ́mọ ọlọ́mọ sinmi. Ẹ jẹ́ ṣe bí blogger bàbá ló wá sọ fún wa pé kọ́ má dáwó mọ́, olè ní bàbá.
Àbí o. Tọ́túra wọn láṣìírí síta.
Olè olólè ní bàbá, owó bàbá ò fight fún justice, pówó ni bàbá ń fẹ́. Kí ló wá fa angle 90 degrees now?
Ah.
Àmọ́ gbogbo wọn, Ọlọ́run rí wọn. Bí ọba ayé ò bá lè dá dáadáa, tọ̀run á dáa.
Tọ̀hún á dáa.
Bàbá kan sáré jólo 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 kiri. Òkè tá ni bàbá fẹ́ kó will kí òkè ẹ tiẹ̀ jẹ́ gbà ká gbà pé wọ́n tiẹ̀ wá kọ will. Ta gangan ló fẹ́? Ṣóun ló fẹ́ kọ́mọ òun wí? Ó fẹ́ will nǹkan ọmọ ẹ̀, ó fẹ́ kọ́mọ òun will fóun ni àbí báwo? Ah, Ọlọ́run á yọ bàbá Mohbad o nínú wàhálà tó kó rẹ̀ sí pọ́mọ ẹ̀ kú yìí o. Mo dẹ ẹni tó sọ̀rọ̀ láti sọ pé ẹnìkan, èmi ò ń believe in pastor, but pastor kan sọ onítàn bá arrest bàbá Mohbad, ó ló mọ kú tó pọ̀ mọ́ ẹ̀. And now I'm believing it. I'm believing that pastor now.
Ó ní ẹyẹ dára yín láàmú. Ó ní bàbá Mohbad mọ ikú tó pa ọmọ ẹ̀. Ó ní ẹ jẹ́ kán arrest ẹ̀. Ó ní kó wá fèsì òun, káwọn jọ ríra wọn náà wọn, kó wá sọ fóun pé òun ò mọ ikú tó pọ̀ ọmọ òun. I don't believe in all this sakamaje pastor, but gbogbo nǹkan.
Oh. Network yìí ò dá mọ́ mi.
So nǹkan táwa fẹ́ sọ nìyẹn o. Ọlọ́run á bá wọn yanjú ẹ̀ o.
Ẹ ṣé mà. Á bá wọn yanjú ẹ. Ẹ ṣé gan ma. God bless you. Baba Mohbad, Ọlọ́run á bá yín yanjú ẹ̀ gẹ́gẹ́ bó ṣe sọ yìí. It's just unfortunate that nǹkan tá a tún gbọ́ lé ní lélẹ̀. We thought you were coming to settle within the family, kẹjọ lọ yanjú ẹ̀. But àyè ṣì wà láti tọ́mọlúàbí ẹ ṣe. Ọ̀rẹ́ mi, àyè ṣì wà láti tọ́mọlúàbí ẹ ṣe. Fa ìyàwó ọkọ ọmọ ẹ mọ́ra, fa gbogbo ẹbí ẹ mọ́ra, fàwọn ọmọ ẹ mọ́ra, kíyà má jẹ yín bàbá Mohbad lẹ́yìn ọ̀la o. Òótọ́ ni, àyè ṣì wà láti tọ́mọlúàbí yín ṣe. Àwọn eléyìí dáńgbájú ni wọ́n, tó bá yá ń sìn ẹ̀ ní rí wọn, ẹ̀ wẹ̀ yín báyìí, ẹ̀ ní rí wọn mọ́. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ tẹ́ o. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ tẹ́ o, bàbá Mohbad. Gbogbo wọn gbé yín from one platform to another. Lẹ́nìí mo rí ẹ ṣe interview lọ́dọ̀ Westo, ẹ ṣe lọ́dọ̀, because àwọn fi ń wérò, wọ́n fi ń wówó ní. Olórí Adéọlá Àṣàkẹ́ Adéretí, how are you, my darling sister? It's been a long time. Happy New Year, ma. Àwọn fi ń wá owó ni, wọ́n fi ń wá èrò ni. Mi ò tiẹ̀ expect pé kó máa dà yín láàmú pẹ̀lú gbogbo interview oríṣiríṣiríṣi. After that ṣe àwọn interview yẹn tán, mo rí Westo, ó tún fún yín lọ́fun, ó tún fún yín lọ́rùn. Ẹ gbọ́, ẹ owó kan, owó kan, bẹ́ẹ̀ ló ń dà yín láàmú. Gbogbo wọn ń wá bó ṣe máa ṣe platform tiwọn ni, bó ṣe máa rówó ni. Ẹ rí i pé ìjà ní gbogbo wọn bára wọn jà ń sìn lórí owó, lórí owó, lórí owó. Àwọn platform, àwọn tí wọ́n náà wọ́n ṣe team team náà ni. So just be careful, baba. It's unfortunate. Ẹ mọ̀ pé mi ò kúkú ní bú yín, mo máa kàn sọ fún yín ni pé nǹkan tẹ́ ṣe lénìí, interview yìí, it's uncalled for. They were asking you for justice for Mohbad. You were talking about DNA. You were talking about the autopsy results. If it is not in your favor, you will do another one. People should start donating money that your blogger has given the account out. It's all about money, money, money. There was no place in that interview where you emphasized on justice for your son, where you emphasized how your son was being bullied all through his life, where you emphasized all you witnessed during his lifetime with his career. You didn't talk about it. All you talked about was about Wunmi, Wunmi, Wunmi. May God forgive you, sir. I pray pé kẹ́ rí àánú gbà lágbára Ọlọ́run. For Wunmi, like people have said, we wait for the autopsy result. Once it is out, or the government tells you, go and carry your body. And then, Baba, yes, your blogger said something that they have not allowed you to see the body of your son. Mo rí yẹn lórí interview tí wọ́n ń bẹ̀ yẹn. Wọ́n ní wọn ò jẹ́ kẹ́ rí body ọmọ yín. Ẹ̀yin náà ní ẹ rí body ọmọ yín. Wọn ò jẹ́ kẹ́ lọ wo ibi tọ́mọ yín wà, kẹ́ tiẹ̀ wo ara ọmọ yín. Wọ́n ti ṣàlàyé fún yín. Victor King tún gbé kinní yẹn jáde, what it means to do autopsy on a body. Wọ́n ti la gbogbo inú ọmọ yín, wọ́n ti kó gbogbo ìfun ọmọ yín jáde, wọ́n ti yọ gbogbo nǹkan tó máa yọ lára ẹ̀. Àpá ti wà nínú ọmọ yín, wọ́n ti fọ́ ọpọlọ ọmọ yín, wọ́n ti yọ nǹkan lára ẹ̀. Kí lẹ̀ ń wá? Ẹ ti rí body ọmọ yín níjọ́ tó ń sin. Ẹ má parọ́, Daddy Mohbad. You saw his neck, you saw everything. We even showed you on this platform. Tomorrow I will show the body again. What else do you want to see? When that boy died, his body was shown there. You saw it, but you still insist on later, later, let the person insist on gbogbo nǹkan tẹ́ ẹ insist on. Initially you were not talking about being stabbed or anything, but later ẹ wá ń sọ ń sìn, ẹ lè fẹ́ lọ wò kú ọmọ yín, ẹ fẹ́ lọ wo ara ọmọ yín, ẹ fẹ́ lọ wo ibi tó ti gún àti ibi tó ti gún. Ta ló gún Mohbad? Ta ló pa Mohbad? Baba Mohbad, you know the truth about it, so stop looking for ntí ò sọnù. Thank you so much, everybody. Don't forget, I sell hair, I sell glasses. Give me a call. I love you. Call me on +1 474 7477 8239. If you've got a story you want to share with us, you can call me. If you've got anything you want to advertise your product, call me. You want to buy hair, 100% human hair, braids, call me. Designer glasses, call me. Frame for glasses, prescription, call me. I love and appreciate you. Thank you. Have a wonderful, all of you, my star givers, my commenters, my lovers, my likers, I love you all. Ẹ ṣé gan ni. Ẹ̀yin náà ò ní ṣubú dànù, a ní fojú sunkún ọmọ lágbára Ọlọ́run. Wunmi, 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 bá a gbé placenta, ó dàárọ̀.